Ẹ káàbọ̀ sórí ìkànnì yìí. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ̀ ń darapọ̀ mọ́ wa ni, a fẹ́ kẹ́ ẹ subscribe kẹ́ ẹ lè máa jẹ gbádùn gbogbo ṣe ń lọ lágbo òṣèré. Ó yá, ẹ jẹ́ ká sojú abẹ níkòó.
N tá a gbọ́ tá a kà jáde ni pé iléeṣẹ́ ológun, àwọn security agents, wọ́n ti surround àwọn tó jí àwọn akẹ́kọ̀ọ́ yẹn gbé. N tá a dẹ̀ gbọ́ tá a kà jáde ni wípé no escape route. Ìyẹn túmọ̀ sí pé kò sí ọ̀nà àbáyọ, kò sí ọ̀nà àgbàjáde, kò sí ọ̀nà àgbàsá lọ fáwọn ajínigbé tó kó àwọn ọmọ wa pẹ̀lú àwọn olùkọ́ wọn. Ọmọ 39 nínú igbó láti more than 30 days. Nínú olùkọ́ méje, wọ́n pa ẹyọ kan, ó kù mẹ́fà. Èèyàn 45 nìyẹn nínú igbó nínú tá a kà jáde. So àbájáde ìwádìí fi hàn wípé ẹni tó jẹ́ ringleader àwọn ajínigbé ọ̀hún, ọmọ bíbí ìjọba ìbílẹ̀ Oríire local government náà ni, ọmọ bíbí ìjọba ìbílẹ̀ Oríire ni nípínlẹ̀ Ọ̀yọ́. Lílé tó túmọ̀ sí wípé ibẹ̀ wọ́n bí sí, ibẹ̀ ló dàgbà sí, ibẹ̀ náà ló tún wá ń jà, ló tún padà jà lógun. Gbogbo ọmọ káàárọ̀ òjíire. A lè pé òní rí bẹ́ẹ̀ kó rí bẹ́ẹ̀. Dífáfẹ́ni tí ń lànà àgbàrá lẹ́rùn. Ṣé bẹ́ẹ̀ ni, ṣé bẹ́ẹ̀ kọ́? Ó jẹ́ kàyéfì ẹni mo fi ní bọ́bá jèmi lẹ́yìn ni bẹ́ẹ̀ ṣe ń wọlé sórí ètò yìí, ẹ kàn mọ́ pín kó délé, kó dóko, kó dẹ́sẹ̀ kúkú, kó dọ́nà jíjìn, kó kàwọn ìjọba wa lára. Gómìnà Ṣèyí Mákindé, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, gbogbo àwọn gómìnà ilẹ̀ káàárọ̀ òjíire, ká béèrè béèrè lọ́wọ́ wọn. Bí wọ́n bá ń sùn káta wọn ń pẹ́ wò, wọ́n bá létí àwọn di káta wọn lólobó. Ẹni tí ń pẹ́ ọ̀dákẹ́, bó bá lọ ń gbàgbọ́ ya, etí rẹ̀ ó di because bí tọ́rọ̀ òun dé dúró nísìnyí, ó pe gbogbo wa sí àjọ tó nírònú. Kò pè wá láti dúró dèjọba mọ́, ó pè wá láti react bó ṣe yẹ ká react náà. Kí ni ìròyìn tí mo gbọ́? Ó ní wípé àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún tó wà nínú igbó, wọ́n láwọn ISIS wọ́n ti wá fi helicopter kó wọn lọ sí Kaduna. Àwọn tó jẹ́ àgbà abẹ̀, wọ́n ní mọ́tò wọn fi kó wọn. Ńbo wọ́n kó wọn gbà? Ẹ dákun, báwo ni helicopter ṣe débi tí wọ́n wà tí wọ́n fi pick wọn? Àwọn sọ́jà wa, àwọn security agents tí wọ́n ní wọ́n surround nínú igbó, wọn ò dẹ̀ gbọ́ ariwo helicopter, torí helicopter ò lè wọ ibìkan jẹ́jẹ́ láyé. I mean, kí helicopter ó débì kan nísìnyí, ká má gbariwo ẹ̀, ariwo ẹ̀ ó jí gbogbo lélẹ̀ ní gbogbo àwọn ìlú, gbogbo àwọn ilé tó bá wà ní surroundings yẹn, wọ́n á mọ̀ wípé nǹkan kan débẹ̀. So èmi wá ní kí n sáré béèrè lọ́wọ́ yín pé báwo lhelicopter ṣe dénú igbó jọ̀ọ́ jẹ̀tẹ́ tó pick àwọn tó fẹ́ pick nínú igbó? Bẹ́ẹ̀ bá gbàgbé, nínú ètò tí mo ṣe lánàá, mo béèrè ìbéèrè kan tó wà vital. Mo láwọn ológun wa sọ pé àwọn ti gé wọn dé, kò sọ́nà tán lè gbà sá sílùú míì tàbí tán lè gbà sá lọ. Mo wá ń béèrè pé bo ni wọ́n ti gé wọn dé, how many kilometres síbi táwọn yẹn gangan wà, kí ni distance wọn síra wọn? God bless you, ẹni tó ra sticker fún mi ní wáyé tí. God bless you, sir. Wípé kí ni distance àwọn ológun yìí sí àwọn ajínigbé yìí? Because distance wọn láti jìn gan, tọ́ra àwọn ajínigbé ò mọ̀ wípé wọ́n ti gé àwọn dé, wọ́n mọ̀ pé wọ́n ti surround àwọn, wọ́n mọ̀ pé wọ́n ti block àwọn. Tán bá súnmọ́ wọn, kí ni wọ́n jọ ń sọ síra wọn? Sáwọn yẹn náà sì fọkàn balẹ̀ dúró síbẹ̀. Bó o ní oníṣẹ́ ṣe dé ọ̀dọ̀ àwọn tó wá rescue wọn?
Ọ̀pọ̀lọpọ̀ béèrè ní bẹ lọ́wọ́ wa táwọn yẹ ká béèrè lọ́wọ́ ìjọba. Mi ò tí ì sọ wípé bẹ́ẹ̀ ni sà o, ẹ má sì mí gbọ́, mi ò tí ì sọ pé bẹ́ẹ̀ ni mà o. Ìròyìn tó tẹ̀ mí lọ́wọ́ láàárọ̀ yìí ńlẹ́lẹ́yìí tí mò ń sọ jáde, n tí ì sọ pé bẹ́ẹ̀ lórí o, kò tí ì sẹ́ni tó tí ì fìdí ẹ̀ múlẹ̀. Ṣùgbọ́n èmi àtẹ̀yìn mọ̀ wípé lọ́pọ̀ ọgbà ntọ́ bá yẹ kí ìjọba ó fìdí ẹ̀ múlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, tó bá ti jẹ́ ní tí yóò takò wọ́n tàbí tí yóò affect wọn tàbí tí yóò yẹpẹrẹ wọn, wọn ò ní fìdí ẹ̀ múlẹ̀. Ṣé ẹ gbàgbé ńgbà táwọn afẹ̀míṣòfò yìí tí wọ́n ń pààyàn rẹpẹtẹ lókè ọ̀yà every blessed day, ìjọba pe àwọn oníròyìn pé ìròyìn ṣé Nàìjíríà nìkan láti máa ròyìn ìbànújẹ́ lójoojúmọ́ ni? Ẹ má ròyìn pé wọ́n pààyàn mọ́. Ló fi dàbí ẹni kó dínkù lókè ọ̀yà o. Ojoojúmọ́ ni wọ́n ń pààyàn ń bẹ̀ o, wọn ò sinmi o, oníròyìn ò gbé mọ́ ni o. Tọ́ra àwọn tí ń sọ̀kò ọ̀dẹ́kun àti máa sọ̀kò, ojoojúmọ́ wọn ń sọ láì sinmi láì sáré. So eléyìí ló wá mú mi wá béèrè, èèyàn mélòó ló ní helicopter ní Nàìjíríà? Mi ò rò pé wọ́n ní ládùúgbò wa. Odidi inú ìlú wa kò sẹ́ni tó lẹ́ helicopter. Lódidi state ìpínlẹ̀ Ọ̀ṣun yìí, tàbá máa rí èèyàn tó lẹ́ helicopter, bóyá àwọn Adeleke. Ìjọba ló tún lè ní, torí pé wọn ò kí ń park helicopter síwájú ìta. Mọ̀ bóyá mo ti rí majority wa tó ti rí ibi tán ti park helicopter sí níwájú ìta, pé à nínú ilé wọn helicopter ń bẹ o, bóun náà ṣe ń park ẹ̀, bóun náà ṣe ń gbé jáde, torí pé ibi tí blade ẹ̀ ó gbà gan-an, àyè ńlá ni. So ọ̀pọ̀lọpọ̀ àwọn ìbéèrè ńlọ yẹ ká béèrè lọ́wọ́ wa. Now, source tí ròyìn ti wá, ó ní wọ́n pé wọ́n kó àwọn kan pẹ̀lú mọ́tò. Báwo lẹni yẹn ṣe rí source news yẹn? According to wọ́n ní there was a time tẹ́ni tó jẹ́ national security adviser Nuhu Ribadu, wọ́n lòun náà wá sí ìpínlẹ̀ Ọ̀yọ́, bóyá láti wá bá wọn dárò àbí láti wá wo kí ni nǹkan tí wọ́n lè ṣe. Mi ò gbọ́ news yẹn, mi ò dẹ̀ ká ń tèmi pèsè ìsepá àwọn tí ń wá sọ pé àwọn wá bẹ̀ wá wò, wọ́n wá wú ọ̀nà tí wọ́n gbà rescue àwọn èèyàn yìí ni, because tí náà ò bá láwo, a ti mọ̀ pé kò lè gòkè odò. Ìyẹn túmọ̀ sí wípé àwọn èèyàn kan lọ́rọ̀ àwọn èèyàn iṣẹ́, àwọn èèyàn kan bá bá aṣálẹ̀ wọn, àwọn èèyàn kan nígi lẹ́yìn ọgbà wọn, àwọn èèyàn kan wọ́n fẹ̀yìntì, àwọn èèyàn kan wọ́n gbọ́kànlé, tí wọ́n fi ní lọ́kàn pa àwọn ó ṣe nǹkan báyìí, tí wọ́n fi ń béèrè fún àwọn tí wọ́n fi tán tìmátìmọ́lé. Mo dárúkọ àwọn ọ̀gá wọn méjì tí wọ́n ní kán release, pé wọ́n yá wọn wà lágòdì àtàbólóńgó. Ìkànnù wọn ń jórúkọ mẹ́ta mẹ́ta, kì í ṣe orúkọ mẹ́ta pé surname, first name and middle name o, no, wọ́n ní first name and last name lọ́nà mẹ́ta, oríṣi mẹ́ta, different orúkọ lẹ́ lè pè wọ́n. So now, ọ̀rọ̀ ló délẹ̀ yẹ̀yìn ọ̀jọ̀gbọ́n. Ṣé lóòótọ́ ni pé ìjọba ò mọ̀ nípa ìjínigbé tí ń lọ? I am not talking about Bola Ahmed Tinubu. I am not talking directly about Seyi Makinde. Bọ̀ sáwọn tí ń bẹ nínú ìṣèjọba tí wọ́n lágbára kan tàbí méjì, ṣé wọn ò lájọṣepọ̀ pẹ̀lú wọn? Gómìnà ìpínlẹ̀ kan, Akwa Ibom, gómìnà Akwa Ibom ló ní àwọn mú bandit pẹ̀lú AK-47 tó pọ̀, àwọn sì fà wọ́n lé ọlọ́pàá lọ́wọ́, àwọn sì kó AK-47 yẹn fáwọn ọlọ́pàá. Àṣẹ dẹ̀ wá látòkè, àwọn ọlọ́pàá yẹn dẹ̀ release àwọn bandit yẹn, wọ́n dẹ̀ tún kó AK-47 yẹn fún wọn padà. Ìwọ ọ̀dẹ̀ wàá mọ̀ pé Nàìjíríà ti tán. That is another program entirely, because I'm going to play the video. Odidi governor ló jáde bẹ́ẹ̀ o, pé kò dẹ̀ sí nǹkan tó yẹ tẹ́nìkan fẹ́ ṣe o, òun máa ró àwọn èèyàn lóun lágbára láti defend ara wọn. Ìsàlẹ̀ ń bí la ti ń dóde gómìnà, ìsàlẹ̀ ń bí la ti ń dóde president.
Kó fọwọ́ sí nǹkan la fi ń fogún ọdún dúró de state police òtítàn bá jí wa gbé tán. So now, mò ń bọ̀, ẹ dákun o. Mò ń bọ̀ o. Okay. Now, tí helicopter bá ń fò lójú òfurufú wa, tí àjọ tó ń rí sí ètò ìrìnnà ojú òfurufú àti iléeṣẹ́ ológun wa tí wọn ò dẹ̀ mọ̀, you call that what? I call it stupidity of the highest order, because lórílẹ̀‐èdè aláwọ̀ dúdú Áfíríkà táwọn wà yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn country ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀. Ẹ mọ̀ tí ẹja rìn jìnnà, ẹja ń Burkina Faso. Àbílẹ̀nu ọjọ́ 3 ẹ̀kọ́ ni orílẹ̀-èdè Burkina Faso náà mú plane ọmọ ológun wa mọ́lẹ̀ pẹ̀lú àwọn ọmọ ológun mẹ́sàn-án àbí mẹ́jọ tí ń bẹ nínú ẹ̀, tán mú wọn dè mọ́lẹ̀, tán ni wọn ò ní lọ. Tinubu ṣàṣẹ ńlá ti rán àwọn èèyàn lọ síbẹ̀, wọ́n ẹ̀sẹ̀ lọ bẹ̀bẹ̀. Burkina Faso ńlẹ̀ ńlẹ̀ ńbẹ̀ lásán ni o. Population Burkina Faso tó Lagos State o. Irú Burkina Faso ní ètò, wọ́n mọ iye bàálù tó wà lójú afẹ́fẹ́ wọn. Nàìjíríà ò mọ iye bàálù tó wà lójú afẹ́fẹ́. Ń bọ́ jẹ́ pé nǹkan fi sídìí ke monitor kọ́ mọ monitor, ó ti ṣeré lọ. Àìsísẹ́ ọba aláṣẹ làágùn, ó ti ṣe fàájì lọ. Bóyá jagun, bóyá ibi tó ti ń control tó ń control ló gbégo kìnìún kan ẹgbẹ́ẹ́ nífi lẹ́yìn ó ṣe fàájì, àbí tó ti ń fọwọ́ rin obìnrin ń jà kín kọ́lọ́run ṣàánú yín. Ẹ jẹ́ àjọ gbọ́ ṣọ́ọ̀ṣì kìíní ọ̀hún o, mò ń bọ̀.
Instead of telling you about how a
Shut up, jọ. Ẹ má bínú jàre. Nǹkan bá jó òótọ́.
I will put forth to you is this. Since 1990, 23 day of June is today, 2026. Good morning, everyone. This is
Ẹ ti gbọ́ pé date àárọ̀ yìí ni.
a very sad update, and I don't think that saying it on social media is going to change anything.
But a gbọ́dọ̀ sọ.
But it is important we say it as it is.
Of course.
It is important that people know what is actually going on. And this is about the Oyo State students and teachers who were abducted from their school, who were kidnapped by these Islamic extremists. And after the whole deed and done, they demanded for Sharia, and at the end they said they did not demand for Sharia. Now, because of the controversies, the criticism that people started lashing upon them and their fellow Muslims, because we were feeling that these people are not talking enough because they like what these terrorists are doing. I was one of the people who are feeling like that, and I still feel like that. So the terrorists now lifted the children to Kaduna State and on ground some elders to Kaduna State. My question remains this. In a country, forget about Tinubu now. Okay, Tinubu is not in this equation. Let me throw him away, even though he's the commander in chief. In a country where Christopher Musa is the defense chief, the minister of defense, the terrorists use helicopter to lift school children from Oyo State to Kaduna State. You are a minister of defense, right? So you don't know about helicopters flying in Nigeria. We are at war. You don't know the helicopters that terrorists are using or not. After airlifting the children, they use through the roads to carry some persons again, because there are many, to Kaduna State. I ask again, Do you people really understand Nigeria? Do you people really know Nigeria? Do you people really know what is going on in Nigeria? No, do you really know? This thing I am telling you, people knows about this. This is not, oh, Okocha is saying something that nobody have. People knows what I'm talking about. But they will not talk about it. They knows. The terrorists enlifted these people. And, oh God. You see, there was a day military went to confront these people. Like, I can't imagine what happened that very day. I believe, this is an assumption, okay? I believe that before those military personnel approaches the terrorists, because they know their location when they were in Oyo State, even now in Kaduna State, they know their location. So when they were approaching, I believe insider called the terrorists, the military are approaching. Go after them first. That was why the military that went there could not do anything and they killed one of them. If not, they will defeat them. When the vigilante went to confront them, the vigilante said that the only reason they were unable to rescue these people and finish these terrorists because they killed some of the terrorists when the vigilante people went there. And the vigilante members, none of them sustained even injury. They did not kill any of them. This is because there is no insider source who is telling them that the vigilantes were coming, this, this or that.
Now, pápápá, like I said, pé mo sáré wá pápápá ni láti wá kàn drop information yìí kí n dẹ̀ bá tèmi lọ. Ó ní wípé tẹ bá gbọ́ nǹkan tí brother mi yìí sọ, ó ní ṣé Minister of Aviation àbí Minister of Defence, ṣé wọ́n fẹ́ sọ pé àwọn ọmọ helicopter tó ń rìn ní Nàìjíríà, bẹ́ẹ̀ helicopter ṣe ń rìn ní Nàìjíríà, then kí wá ló dé tí wọ́n fi wọ́n joyè àwòdì tí wọn ò lè dádìí ẹ gbé? That is number one. Number two, ó ní wípé ńgbà tí iléeṣẹ́ ológun ń lọ sọ́dọ̀ àwọn ajínigbé, pé insider wà láàrin wọn tó ti sọ fáwọn yẹn wípé wọ́n ń bọ̀ o. N tó gbè mí wá gangan, do you know it? N tó gbè mí wá ni wípé àná la ṣẹ̀ṣẹ̀ ká wípé iléeṣẹ́ ológun ní àwọn ti gé àwọn ajínigbé yìí dè, àwọn ti gé wọn dé, àwọn ti block gbogbo ọ̀nà tán lè gbà jáde. Ṣé ẹ̀dẹ̀ gbàgbé pé nínú ètò yẹn náà mo ń sọ wípé n fẹ́ gbọ́ pé sorry o, àwọn àgbẹ̀ kan ní bẹ nínú oko o, tá a rò wípé àwọn ajínigbé yìí ló sì wà ń bẹ̀ o. Ṣé ẹ gbàgbé pé mi ò gbè fẹ́ gbọ́ pé sorry o, pé èéfín iná tá à ń rí, àwọn kan ni wọ́n ń ṣe èédú ń bẹ̀, torí nípínlẹ̀ Ọ̀yọ́ iṣẹ́ tó pọ̀ ń bẹ̀ nìyẹn. Àwọn ibì kan wà tó jẹ́ pé ibẹ̀ ni wọ́n ti ń ṣe èédú tí wọ́n ń tà tẹ́ fi ń dáná káàkiri, táwọn iléeṣẹ́ ń lò àwọn èédú ńláńlá ọ̀hún. So ẹ lè mọ rí èéfín tó ń rú jáde ibẹ̀ gan. Mo ti mọ bọ́n ṣe máa ń ṣe èédú. So pé kí iléeṣẹ́ ológun má padà wá jábọ̀ fún wa ń pé à ni mo fi pòwe pé àgbàlagbà ò gbọ́dọ̀ rí eku kó dààmú rín. That is, kágbàlagbà sọ pé ah, eku ló wà níbí. At the end of the day, gbà tán wà pátán kó wá já láǹgbá àkáwá ni ah, síbẹ̀ lẹ́kù lẹ́rí ni wá ni ah, ẹ bóyá mi ìwòrú rẹ̀ dáadáa ni àbí mi ìwò dáadáa. No, kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Ńgbà tí iléeṣẹ́ ológun bá fi wá lọ́kàn balẹ̀ pé ká ní sùúrù o, díẹ̀ ló kù, àwọn ti fẹ́ débẹ̀ o, ká bi wọ́n léèrè pé bo wọ́n dé gangan. Bàbá béèrè bí ànírè èèyàn kankan dá wa lóhùn pé nbo ni wọ́n dé, kí ni distance kìlómítà bíi tí wọ́n dé, kí ni tó fi wọ́n lọ́kàn balẹ̀ páwọn èèyàn ń bẹ ń bẹ, táwọn fi ń fi wá lọ́kàn balẹ̀ pé ká ní sùúrù, ká fọkàn balẹ̀, díẹ̀ ló kù, àwọn ti fẹ́ débẹ̀, àwọn gba àwọn ọmọ yìí padà fún wa láyọ̀ àtàláfíà safely tí nǹkan kan ò ní ṣe wọ́n. Mo pick point kan nínú ọ̀rọ̀ táwọn èèyàn kan sọ wípé bíjọba bá sọ pé àwọn ọmọ nǹkan tí ń ṣẹlẹ̀ yìí, baba ńlá arọ́ ni o, because àwọn èèyàn tí ń bẹ lákòlò àwọn ajínigbé yìí, wọ́n ń jẹun o, ń bo wọ́n ti ń róúnjẹ tí wọ́n ń jẹ o, wọ́n ń pààrọ̀ aṣọ o, wọ́n ń fọyín o. Sáwọn yẹn náà ló bá wọn kó ọṣẹ ìfọyín lọ àti búrọ̀ṣì, àbí pákó wọn rùn, àbí wọ́n ṣe bíi camp ni tó jẹ́ pé kálukú ń ṣe fàájì rẹ̀ ńgbà lè bá mọ́. Ṣùgbọ́n tó bá fẹ́ advertise fún wa, wọ́n bọ́ sẹ́yìn ibì kan, wọ́n ṣe fídíò, wọ́n gbébọn sẹ́yìn ẹnu ẹni tó fẹ́ sọ̀rọ̀ ká lè sọ wípé ah, ẹnu kú lọ́wọ́ o. Àwa wa ń sáré káàkiri, ìjọba wa ní àfọkànbalẹ̀. Kí ni wọ́n fi wá lọ́kànbalẹ̀ lé lórí? Kí ni wọ́n fi wá lọ́kànbalẹ̀ lé lórí?
So gbogbo àwọn nǹkan yẹn wà stake, gbogbo àwọn nǹkan yẹn wà stake. Now, ibi tí mò ń lọ lélẹ̀ yìí, bíjọba bá ní àfọkànbalẹ̀, tá a sì fọkànbalẹ̀, tá a sì nígbàgbọ́ nínú wọn, sáwọn náà ń tàn wá lẹ́ẹ̀kọ̀ọ̀kan, tó yẹ pé wọ́n ń fi ọkàn wa balẹ̀ lórí òfegè, à ń gbọ́kànlé wọn. Meanwhile, ọ̀tọ̀ ní nǹkan táwọn ń ṣe lábẹ́lẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ béèrè la béèrè lọ́wọ́ wọn tí wọn ò rí dáhùn. Ṣé àwọn sọ́jà, àwọn iléeṣẹ́ ológun yẹn, lóòótọ́ àwọn tó ń jagun mọ bí wọ́n ṣe ń jagun, but láàrin wọn, àwọn DSS wà ń bẹ̀, àwọn ọlọ́pàá wà ń bẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Àwọn sọ́jà wà ń bẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Now, bó ni wọ́n ṣe ń rin ìrìn àjò wọn lójúmọ́? Tẹ́ ẹ bá lọ ẹ surround èèyàn, that means ẹ ti form circle. Bá a ṣe máa ń wí nínú máa ń lọ́wọ́, ẹ form circle, ẹ form circle ká ṣeré oge, ẹ form circle, ẹ form circle ká ṣeré oge wáyó. Tẹ́ bá form circle, bó lẹ ṣe ń communicate pé ókè o, àwa tá a wà ní north o, àti move 10, àti move 10 feet, 100 feet, 1 kilometre, ẹ̀yin náà move 1 kilometre closer. So ibi tẹ́ ẹ ti, oh my God, now kò yé mi mọ́. Àwọn tẹ́ ẹ sọ pé ẹ gédé, àwọn tẹ́ ẹ sọ pé ẹ ti cover wọn, àwọn ni wọ́n ń sọ fún wa wípé wọ́n ti move àwọn ọmọ wa kúrò nínú igbó ibi tẹ́ ẹ sọ pé wọ́n wà. Ṣèyí Mákindé ni wọ́n wà ní Old Ọ̀yọ́ National Park. Tó bá yìí jẹ́ pé àwọn ọmọ wa ti wá dé Kaduna, ìkúrú ti tẹ̀yìn ní fàǹfààní yẹn o. Nbi tẹ́mi ti bẹ̀rẹ̀ sí ní fura, ó ní pé wọn ò ṣe fídíò kankan mọ́ láti gbà yẹn, láti gbà tí woman yẹn ti jáde pé ẹ ní tí wọ́n ń béèrè lélẹ̀, wọn ò béèrè léyìí. Láti gbà náà ni fídíò ti jáde mọ́. Láti gbà tí gọ́ọ̀mẹ̀ntì ti lè sọ wípé inú national park náà ni wọ́n sì wà, ṣùgbọ́n títóbi igbó national park ni ò jẹ́ kọ́wọ́ tí tẹ̀ wọ́n. Mo ti wò wípé àwọn èèyàn máa re-strategize. Reason ni pé gbogbo ohun tí ń lọ nígboro náà ni wọ́n ń gbọ́ níbi tí wọ́n wà. Bí wọn ò bá gbọ́n tí wọ́n ti ń lọ nígboro níbi tí wọ́n wà, bóun náà ṣe fẹ́ mọ̀ wípé ìjọba ń parọ́ lórí nǹkan táwọn béèrè? Mẹ́wàá tán béèrè níjọba sọ síta, ṣùgbọ́n láti sọ̀jọba lẹ́nu tàbí ńgbà tí wọ́n rí i pé kíní ọ̀hún ọ̀rọ̀ ọ̀rùn kò ṣeé ṣe ni wọ́n dínkù sí ransom nìkan pé ẹ jẹ́ kán sanwó fún wa ká bójú kúrò ńbẹ̀, kán sanwó fún wa lásán ká dẹ̀ gbójú kúrò ńbẹ̀. Ńgbà tí ìjọba ti wá lè sọ wípé ibi báyìí ni wọ́n wà, ẹ má bínú o. Ǹjẹ́ ẹ lérò wípé olè ọ wà níbì kan káwá máa sọ pé mo rí ọ o, mo mọ bí tọ́ wa o, ibi báyìí ibi báyìí lọ wa o, bó bá di lọ́la mò ń bọ̀ o? Ńgbà tí èèyàn ọ̀gọ̀ bí ẹ̀kọ́ méjì tí wọ́n ń jẹ̀ kan lọ́wọ́ tí kejì ò lè sá lọ sírú ẹni yẹn, ó dẹ̀ dúró dè ń dọ̀la. Ẹ ti ní hindrance, igbó tóbi pọ̀, ẹ locate ibi tán wà gangan, bọ̀tọ̀ kan yín sọ fún yín pé ẹlòmíín guess pé at least wọn àti lè move àwọn ọmọ yẹn jáde. Tá ń sọ fún ọ bẹ́ẹ̀, ọmọdé lọ́wọ́ ọkàn ọ lóògùn onígbètúgbètú ló mú lọ́wọ́ sọ ọmọ ẹni tó fi ràn. Àwọn èèyàn ní gut, wọ́n ní audacity láti wá kó ọmọ 39 pẹ̀lú tíṣà méje. Wọn dẹ̀ tí ìwà múra ọ̀nà tí wọ́n gbà sá lọ bí nǹkan bá fẹ́ bọ́ bá fẹ́ yíwọ́. Ẹ̀yin wá ń fọkàn sí wọn pé ojú kan náà ni wọ́n wà for 30 days. Irú ìgbé ayé wo ni wọ́n máa gbé for that 30 days? So Nàìjíríà ní láti dá wa lóhùn, fún wa ní answer sáwọn ìbéèrè kọ̀ọ̀kan. Border wa, mọ̀ pé border wa loose, pé anybody can come in at any time. Do we even have border? Ẹnu ìloro la ní, that is entrance. Entrance la wá ń pè ní border. Mà proof ẹ̀. Entrance la ní ni pé ojú ọ̀nà tó kù láti orílẹ̀-èdè kan sórílẹ̀-èdè míì, ibẹ̀ la wá gbé géètì sí, la wá pè ní border. No, ẹgbẹ́ géètì yẹn lọ ràn rí lọ́wọ́ ọ̀tún, ẹgbẹ́ géètì yẹn lọ ràn rí lọ́wọ́ òsì.
Ta ni bẹ́ẹ̀ bẹ́ẹ̀? Ta ló wà ń bẹ̀? Ta ló dáàbò bò bẹ̀? So tí n bá lè gba ẹnu òlóró yín wọnú ìlú, màá dẹ̀ gbanú gbó wọ bẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ gbó lọ wọnú bẹ̀ náà ó. Ṣé gbogbo èèyàn lọ́gọ̀ ni? Ṣé gbogbo èèyàn ló fẹ́ gbẹnu bọ́dà ni? Oríṣiríṣi àwọn ọmọ ìlú míì, ọmọ country mi, ọmọ Burkina Faso, ọmọ Chad, ọmọ Niger, ọmọ Cameroon ni wọ́n wọ Nàìjíríà on a daily basis. Research filẹ̀ wípé iṣẹ́ àtòsí ń bá àwọn orílẹ̀-èdè kan náà múlẹ̀ bí ẹ̀gbẹ́ ẹ̀sùn. Wọ́n dẹ̀ ń gbọ́ news lójoojúmọ́ pé lucrative job ní ìjínigbé ní Nàìjíríà, and they are all coming in to come and take their own share of the cake. Ah, ok, Nàìjíríà náà lọ́bẹ̀ wà nísìnyí o, ẹjá lọ́bẹ̀ ká lọ bù ú. Bó jí ọmọ gbé ní north, kò sẹ́ni tí ó dàwó. Bó jíyàn gbé north, kò sẹ́ni tí ó dàwó. Ọrùn ìjọba wọn máa push ẹ̀ sí. Ṣùgbọ́n jí ẹnìkan gbé ní south tàbí kó jí ọba wa gbé ní south, á bẹ̀rẹ̀ sí kówó jọ nísìn, á ṣe GoFundMe, á bẹ̀rẹ̀ sí fa account number síta nísìn, á bẹ̀rẹ̀ sí ní dáwó, wọn yóò pín, wọn ó gbowó lọ. Ẹ wúrú eléyìí tó ṣẹlẹ̀ nígbòho, wọ́n já aláboyún gbé, jíyàn gbé, wọ́n béèrè 300 million fún ransom. Wọ́n wá ń negotiate, negotiate, wọ́n wá come down sí ₦150 million. Are you kidding me? ₦150 million just like that. Bóyá 150 ni wọ́n kó jọ, bóyá kò pé 150 tán kó jọ. Wọ́n sáwọ́ pé bóyá bọ́n bá ti rówó, ó yẹ kí wọ́n gba ilé náà bẹ́ẹ̀, kí wọ́n release àwọn èèyàn wa. Wọ́n gbé owó ránṣẹ́ sáwọn ajínigbé. Ẹni tó gbowó wá, wọn pa á. Aláboyún tá a torí ẹ̀ sáré káàkiri, ṣe wàhálà kiri pé kán mọ̀ bá a pa o, ẹ̀já gbé ransom lọ o, káwo condition tó wà o, torí ọmọ tó torí oyún tó ní o, condition rẹ̀ bóyá ó ti fẹ́ bí o, because wọ́n ló ti heavy. So wọ́n tún pa òun náà. Ntí iléeṣẹ́ ológun lè sọ after like 33 or 34, 35 days táwọn ọmọ wa ti wà ní ugbó ní pé ká fọkàn balẹ̀, àwọn wà on top of the situation, àwọn ti surround wọn, kò síbi tí wọ́n fẹ́ gbà lọ. Bọ́bá yìí jẹ́ pé lóòótọ́ làwọn ọmọ wa ti dé Kaduna, kí ni iṣẹ́ ológun tó fẹ́ sọ fún wa? Ìbéèrè yẹn n tí rèèyàn dá mi lóhùn o. Helicopter mélòó ní bẹ ní Nàìjíríà? Èèyàn mélòó ló lè afford helicopter? Ibo ni wọ́n ń park ẹ̀ sí? Ṣé airport náà ni? I need the answer, I need an answer for that. Ṣé airport ni àbí helicopter Nàìjíríà ní parking space? Like I said, in the entire Ilé Ifẹ̀ o, mi ò rí lébi tí wọ́n ti lé helicopter o. Ní gbogbo Ifẹ̀ pátápátá látòkè délẹ̀, mi ò rí ibi tí wọ́n ti ní helicopter o. Ní gbogbo ìpínlẹ̀ Ọ̀ṣun, mi ò rí ibi tí wọ́n ti ní helicopter o. Bọ́n bá wá ní, a gbọ́dọ̀ mọ àwọn tó ní. Ìsídàkọ́ tọ̀ ọ́ jẹ́ former governor tàbí jọ́kọ́ jẹ́ former general. Bàbá wa Àlàní Akínrìnàdé, mi rò pọ́n l'helicopter. Bí wọ́n bá fẹ́ gùn, wọ́n lọ gùn state ni. Bí wọ́n bá fẹ́ gùn o, wọ́n lọ gùn ní state ni. Ó túmọ̀ sí pé Nàìjíríà mọ gbogbo ẹni tó lẹ́ helicopter. Bẹ́ẹ̀ helicopter míì bá wá wọlé tá a mọ̀ now, that means àwọn helicopter tó wá gbá àwọn eléyìí, bóyá bòmíì wọ́n ti wá, but kí ló dé tó jẹ́ pé Kaduna wọ́n gbé wọn lọ? Ó túmọ̀ sí pé Kaduna base àwọn tó rán wọn ń ṣẹ́. Kaduna ni comfort zone wọn, níbi tí wọ́n ti máa rí kí lorúkọ ẹ̀, facilities tí wọ́n need. Àkàndọ̀ ọ̀rọ̀ Awíkonko, mi ò ní láti drag ọ̀rọ̀ yìí púpọ̀. Àwọn questions tá a ní láti béèrè lọ́wọ́ government ò ní wípé èèyàn mélòó ló ní helicopter? Ibo ni wọ́n park helicopter sí? Báwo lẹ helicopter ṣe máa lọ síbẹ̀ láti lọ? Mi ì tí ì gbàgbọ́ o, mi ì mọ̀ bóyá ẹ̀yin náà ti gbàgbọ́, èmi ò tí ì gbàgbọ́ ń tèmi o. Ẹ jẹ́ ká fi sọ́wọ́ wípé kò rí bẹ́ẹ̀, ká wá máa retí èsì látọ̀dọ̀ government àtàwọn security agents. Our expectation now is láti bá wa gba àwọn ọmọ yẹn jáde. Àwa ń dúró de excuse míì tán fẹ́ fún wa. Ìbànújẹ́ ò ní kàn yín o, ibi ò ní kàn yín o, ẹ ní ṣọ̀fọ̀ ọmọ o. Orílẹ̀-èdè Nàìjíríà ó ti tán tipẹ́tipẹ́ as far as me as concerned. Ṣé ẹ gbàgbé mo sọ gbólóhùn kan? I am not a fan of Bola Tinubu, but mo rí Bọ́lá Ahmed Tinubu gẹ́gẹ́ bí best Among the rest, ó better Peter Obi by far. Kò sí ní tẹ́nì nǹkan kan fẹ́ fi convince mi. Ó better Atiku by far. Kò sí ní tẹ́nì fẹ́ fi convince mi. Òun náà ni the best among the rest, but not the best to rescue this country. Nàìjíríà ti tóbi ju, Nàìjíríà ti tóbi ju ntí ẹnìkan kan lè, èèyàn kan ṣoṣo lè govern lọ. The earlier we accept the truth, the better. Orílẹ̀-èdè yìí ti wà ní 12 million people rí, no, 90 million people. Wọ́n ti wà ní 65 million people rí. Wọ́n ti wà ní 90 million people. Wọ́n ti wà ní 120 million people. Àtijọ́ wà ní 160, 170 million people. Láti ìgbà náà láti ṣe census gbẹ̀yìn o. Approximately là ń lò lónìí ń pé àti máa lé ní 200 million people approximately ni. That means ńgbà tí Nàìjíríà wà ní 65 million, 70 million, ó ṣe é control pẹ̀lẹ́ nìkan. Lagos State nísìnyí, go and count their millions. So Nàìjíríà ti tóbi jù fẹ́yàn kan. The earlier we face the reality, the better. Táwọn tí ń bẹ ní Senate, tí wọ́n bá yọ lórí burúkú, táyé wọn ò fẹ́ ta, táyé wọn ò fẹ́ bàjẹ́, ó yẹ kí wọ́n gbófin kalẹ̀, kí wọ́n sọ pé kí Nàìjíríà ò pín. Táwọn tó wà ní House of Rep, táwọn bá fẹ́ ṣọ̀fọ̀, táwọn bá fẹ́ dààmú, ó yẹ kí wọ́n wọ́nà láti pín Nàìjíríà. Bí èmi àtẹ̀yìn bá fẹ́ ṣe dáadáa, tá a fẹ́ fìyà jẹra wa, ká dìbò fún Bọ́lá Ahmed Tinubu padà, ká pín Nàìjíríà ní second term. Tá a bá pín, kó dá wa padà sí regional government, ká ti bẹ́ẹ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀ pínpín náà. So tẹ́nìkan tó o bá ń fọkàn sí pé Nàìjíríà ilé máa dáa, lọ tó oorun rẹ sùn, kó o tún àlá rẹ lá. Èmi Àkàndọ̀rọ̀ Awikonko conclude in my mind, this Nigeria, as far as I'm concerned, can never be great. No way, no way. It can never be great at all. No solution for this country. Sorry to use that language. I am not God o, but at least mo ti wà lórí ilẹ̀ alààyè nísìnyí for more than 50 years. Pé èèyàn ń gbọ́njú, ó mọ̀ tó yàtọ̀ sósì. Ńgbà tó bá ti ń pọ̀ ọmọ ọdún 12, 13, o ti mọ tí ń lọ, o ti mọ bóúnjẹ bá wà nílé, bóúnjẹ ò sí nílé, o ti mọ bí mummy ẹ bá lówó lọ́wọ́, bí daddy ẹ ò lówó lọ́wọ́, o ti mọ capacity provision látọ̀dọ̀ àwọn parents yẹn. So láti ìgbà náà láti ń gbọ́ pé Nàìjíríà máa dáa. Ntọ́ bà mí lẹ́rù jù ni pé lọ́dún 1979, Kollington Àyìnlá ṣe record kan, ó pe ní "Mẹ̀kúnnù ń jìyà, ibi Nàìjíríà ń rè yìí o, ó mọ̀ ń bà mí lẹ́rù o, ìdẹ̀rùn ò sí fún mẹ̀kúnnù mọ́ o, kí ló ti jẹ́ èwe fàyè." 1979 ni mo ń sọ fún ẹ yẹn o. And that 1979, I was just 4 year old. Ọmọ ọdún 4 péré ni mo wà. Inflation yìí ti máa ráyé lójú, ìyẹn ló máa ń bọ̀ yìí o. Ewédú tọrọ di sílè 2 o, ìlú ò tiẹ̀ fararọ. Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n, ẹ̀yin ìjọba, ẹ wá sọ sọ̀rọ̀ yìí o. Ẹ̀yin tọ̀rọ̀ yìí bá kàn o, ìdẹ̀rùn ò sí fún mẹ̀kúnnù mọ́ o, kí ló ti jẹ́ èwe fàyè. Egbò ti léwó, gàrí ti léwó, olúbọ́dì góòlù o. Iṣu ti léwó, gàrí ti léwó, èlùbọ́ di góòlù o. Ewédú tọrọ di sílè 2 o, ìlú ò tí ẹ̀ fararọ. Wọ́n wá nílùú ọ̀fararọ láti 1979, láti 1978, 78 ní 78, 79 ní record yẹn, "Mẹ̀kúnnù ń jìyà". You can find it. Wọ́n wá nílùú ọ̀fararọ láti gbà náà. 1980 tá a fi lò tán di 90, ìlú ọ̀fararọ náà. 90 di year 2000, nǹkan ò sẹ́nu re náà. Year 2000 di year 2010, nǹkan tó bá àdì sí ni. 2010 to 2020, ayé tó gbogbo nǹkan tó polúkúrú musu sí. 2020 to 2026, 2030 látún lọ yìí. Bí Bọ́lá Tinubu bá tó ń ṣe lẹ́ẹ̀kejì, yóò gbé ọ̀pá àṣẹ sílẹ̀ ní 2031. Wòye tí èjì ẹ máa jẹ́ ńgbà náà, wòye tí èjì tèmi máa jẹ́ ńgbà náà. Kí la ti wá achieve láti gbà tá a ti ń bọ̀ lórí ọ̀rọ̀ Nàìjíríà? Àdúrà tí Táyé ń gbà, àdúrà tí Kẹ́hìndé ń gbà ni pé bó ti wù kí Nàìjíríà ó le tó, káwọn sá ti rí tàwọn ṣe bọ́ àjọ nísinmi ni. Wọ́n káwọn ọmọ 39, wọ́n káwọn olùkọ́ wọn.
Àjọ ń ronú, àjọ ń consider ẹ̀, àjọ ń gbé sí condition ara wa. Ká lọ́mọ mi ni kí làwọn ọmọ yẹn ọmọ jẹ́ nínú gbó, bó náà ṣe ń sùn, ilẹ̀ ilẹ̀ wọ́n ń sùn, ṣé wọ́n ń faṣọ bora báyìí nínú òtútù yìí, ṣé wọ́n ń jẹun, kí ni wọ́n ń jẹ, ṣé wọ́n ń fọyín, kí ni wọ́n fi ń fọyín, bó ni condition wọn for more than 30 days. Wọ́n jiyàn gbé lẹ́kìtì, wọ́n jiyàn gbé ńjẹ̀bú, lọ́wọ́ èèyàn méjì péré wọ́n gba ₦270 million. Àwọn segment kan gba 200 million lọ́wọ́ wọn, ẹnìkan wọ́n gba 70 million lọ́wọ́ tiẹ̀, wọ́n jí gbé. Ẹ̀ wá láwọn àwọn kàńdá ò ní máa wọ orílẹ̀-èdè Nàìjíríà wá. Ẹ̀ wá tún wá nírètí pé Nàìjíríà ó dáa. Every blessed day làwọn Haúsá Fúlàní ń wọlé sílẹ̀ Yorùbá. Kì í ṣe every blessed day làwa ń lọ sókè ọ̀yà o, torí kò sí business afẹ́ lọ mú bẹ́ẹ̀. Every blessed day lọmọ yín mìíràn ń wọ ilẹ̀ Yorùbá. Kì í ṣe every blessed day làwa ń lọ sí east o. Bó bá rọmọ Yorùbá tí ń lọ sí east, bóyá corper ni ó fẹ́ lọ serve ni o. Reality lọ gbọ́ lẹ́nu mi ẹ̀. Tó bá rọmọ Yorùbá tó ń trip lọ sí east, bóyá ó fẹ́ lọ serve ni. Kì í ṣe business là ń wá lọ, kì í ṣe greener pasture là ń wá lọ. Kàkà tá a fi doríkọ east, á doríkọ òkè òkun. Ọmọ Yorùbá would rather go to Europe or to America, to London for greener pasture, not to east or north. And they are coming. Ó ti tó bí ọdún mélòó kan tí mo ti sọ sẹ́yìn. Ìwọ ń dream láti lọ sókè òkun, ilé daddy ẹ̀ ń da ahoro ń bì í. Àwọn Fúlàní ò mind láti gbélé ahoro yẹn. Bó bá jẹ́ pé yàrá kan ló ti wó ń bẹ̀, wọ́n mind láti gbé yàrá méjì tó kù tàbí yàrá mẹ́ta tó kù. Yàrá bí tó ti wó yẹn, wọ́n á fi igi brace ẹ̀, wọ́n máa máa sùn nínú ẹ̀. Èyí náà mọ̀ pé àṣà àwọn èèyàn ní sun bíṣà, àwọn èèyàn ń manage o, àwọn èèyàn ń try o. Meanwhile, wọ́n fẹsẹ̀ múlẹ̀ láàrin yín, wọ́n wo ibi tán ti máa strike. Ẹni tí wọ́n bí sí ìjọba oríire ló káwọn èèyàn wá láti wá jà wọ́n lólè. Ọ̀pọ̀lọpọ̀ àwọn Fúlàní ló wà nínú igbó, wọ́n ń dúró dàsìkò tán fẹ́ strike, wọ́n ń dúró dàsìkò tán fẹ́ wà àwọn school yín tó wà nínú igbó yẹn. Bó bá wù yín, ẹ máa gbàdúrà fún Nàìjíríà, ẹ máa gbàdúrà fáwọn olórí yín kí wọ́n tó máa ṣe, kí wọ́n tó máa kówó yín jẹ síwájú sí i. The earlier the better. Tá a bá pín Nàìjíríà o, kò sọ́nà àbáyọ kankan mọ́. Tí Bọ́lá Tinubu bá ti fail, as far as me as concerned, I will never vote for anybody in my lifetime again. I will never. Bẹ́ẹ̀ bá dẹ̀ sọ pé kún, màá sọ fún pé kún náà ni. Bẹ́ẹ̀ bá sọ pé fà, màá sọ pé fà ni. Kò ságídí kankan tẹ́nìkan fẹ́ ṣe. Ń Bọ́lá Tinubu bá fi lọ, tí ọ̀dà wa padà sí regional government tá a tún wà lọ́wọ́ àwọn Fúlàní, because as far as I'm concerned, Tinubu ń parí ní 2031, ọmọ Fúlàní àtàwùsá wọ́n ń bọ́ ọbẹ̀ padà ni. Gbogbo ariwo tó yí Peter Obi ń pa yẹn, eré erémọdé ni, erémọdé lòún ṣe ń tiẹ̀. Tó bá yá, ojú oorun tó wà yóò jí. Ọlọ́run ràn wá lọ́wọ́ o. Ìbànújẹ́ ò ní kàn wá o, bí ò ní kàn wá o. Ìṣẹ̀lẹ̀ láabi kò ní ṣẹlẹ̀ sí wa o. Àdúrà mi ni wípé kí ọ̀rọ̀ yẹn ó má jẹ́ òdodo o, wípé wọ́n ti fi helicopter kó àwọn ọmọ wa tí wọ́n kó níjọba àbílẹ̀ Oríire, Ahoro, Èsìẹ̀lẹ̀, Yàwọ̀ta, tí wọ́n kó wọn ń bẹ̀, kó jẹ́ pé fake ni news yẹn, kó jẹ́ pé kò real, kó jẹ́ pé assumption lásán ni pé wọ́n ti kó wọn lọ sí Kaduna by helicopter. Bó bá wá jẹ́ bẹ́ẹ̀, Nigeria is a disgrace. Our president is a disgrace. Our senators are disgrace. Our ministers are disgrace. Our security chiefs, they are all disgrace and they have disappointed us entirely, 100%. Bó bá jẹ́ pé lóòótọ́ náà ti káwọn ọmọ yẹn lọ o. Àánú Olódùmarè ní fẹ́ nìkan kan wá sílẹ̀. Ẹ like, follow page mi lórí Facebook, Awikonko Television àtàwíkóńkó TV. Ẹ wá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ, ẹ já sọ lórí WhatsApp, +2349048519362, +2349048519362. Yá ẹ ní nǹkan tẹ́ fẹ́ kó látòkè òkun wá sí Nàìjíríà, àbẹ́fẹ́ fi nǹkan ránṣẹ́ sókè òkun, ẹ lọ, ẹ kàn sí MDT.
MDT Freight and Logistics. Their service na baba for chicken money. Dem fast well well. I no dey fail you. Na worldwide dem dey. MDT.
MDT Clearing Freight and Logistics. We dey on top. Na everybody dey talk about our work. Our cargo services na sharp sharp for shipping. Your garri, red oil, yam flour, dry fish, melon, okporoko, ogbono, cloth, bead, important document and so on to reach your people from Naija to Europe, UK, US, Canada and anywhere for obodo the world. E no still finish for.
For there o. You wey dey for Canada, come for our office for Canada for your things wey you wan bring come Nigeria. E fit be motor, e fit be electronics o, usable things so rich rich like that. You wey get container, na one time we go clear your container comot for Lagos seaport. As e be, we go still help you carry your load reach your domot for anywhere for Naija. Na so e be for you wey dey for GTA area and for other cities for Ontario, Canada. We go still find time come your place, come carry your load after we don agree. That one na sweet. Hey, MDT headquarters for Nigeria dey for number 5 Joe Best Crescent, off Olutosin Ajayi Street, Ajao Estate, Oshodi Isolo, Lagos. Follow us talk on top 0912 907 4004. MDT branch office dey for Second Avenue.
A ò ní rí jù báyìí lọ, ó dàbọ̀.